Kì í bómi ṣọ̀tá o, ìyá wa lódò. Ládé kojú o, ẹ̀wù jí alágbó lọ́dọ̀ yé mi o. Ọ̀ṣun oníkì o, àmàwo mọ́rọ̀ yé mi o. Ìyá mi tó torí ìlẹ̀kẹ̀ báwọn mọ́rùn gúngùn wá sílé ayé o. Ládé kojú torí idẹ ọba wọn ní ọwọ́ gbọgbọrọ. Ìyá mi alágbó kórí ògbó alágbó káró lè yèyé mi o. Ládé kojú o, ẹ̀wù jí alágbó lódò yé mi o. Obìnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ yé mi o. Ládé kojú ẹ̀wù jí dákun mọ́ bàǹjà ní tèmi ládé kojú o. Àṣàbí mojúbà fúnlẹ̀ lásògùn o, mojúbà fún rokoroko sọ́gbọ̀n, mojúbà fún olùyàyọ́ máa ṣẹ̀ẹ́dẹ́gbẹ̀tọ̀ ọmọ nínú oko. Gbogbo sọ̀rọ̀ ọ̀pẹ pátápátá mojúbà nílé kin. Ìbà mi ìbà bàbá mi ò ìbà, ìbà bàbá mi ò ìbà. Ìbà Olódùmarè ọba tó dá mi sílẹ̀ ayé o. Èmi ọmọdé láti wá àgbàre tèmi nílé ayé tí mo wá. Ilé ayé mo wá yìí o, ọba mi òrìṣà òkè. Má jẹ́ ó burú fún mi, jẹ́ ó dáa fún mi, jẹ́ ó dáa fún gbogbo olólùfẹ́ mi nílé ayé. Má jẹ́ fìbànújẹ́ sí mọ́lẹ̀ nífẹ̀ẹ́ nílé ayé. Orí mi àpẹẹrẹ mo rí ibà lọ́wọ́ rẹ̀. Ọba tọ́láyé mo rí ibà lọ́wọ́ rẹ̀. Ìbà bàbá mi afẹ́nápa tó bí mi sílé ayé o. Ìbà ìyá mi ayọ̀ ká tọwọ́ mọ́tò lẹ́tọ́ jáde láyé. Ìbà ìyá mi àdùkẹ́ ọlọ́bẹ̀ dídùn ìyá afẹ́nápa ìyá àṣàbí abíóyè ọmọ òkè Ìbàdàn. Mojúbà màmá mi tó fi sí orin lé mi lọ́wọ́ o. Ìyá mi àyọ̀ká bí ọba wà ilẹ̀ ẹ̀rẹ̀ kọ́ mọ́ jẹ́ iye tiwa. Àrẹ̀mọ́ ń bá ní alára pé tọwọ́ mọ́tò lẹ́tọ́ jáde láyé. Má bọ́ ní ká àyíká ibi tó bá wà ilẹ̀ ẹ̀rẹ̀ kọ́ mọ́ jẹ́ iye wa. Àṣàbí mo dé olórin àjídèwé. Àkèré tó lé góńgó sétí ẹ̀rí tí ń dún ìkéréré ìkéréré. Àkèré tó lé sótí ẹ̀rí tí ń dún ìkéréré ìkéréré o. Ó ní tí ń wí ẹ jẹ́ kí pọ́ńtà ó jí sí omi fọ́mọ aráyé. Bẹ́ẹ̀ ni kọ̀ǹkọ̀ tí ń wẹjú wẹsẹ̀ lábàtà. Ó ní tí ń wí ẹ jẹ́ kẹrùn omi ó jí sí odò fọ́mọ ènìyàn. Òǹkọ̀wé tó mú gègé lọ́wọ́ bó ti mú gègé ní rorí ẹ mọ̀ pé fẹ́ fi gègé sọ̀rọ̀ ni. Èmi ọmọ afẹ́nápamọ́ ògùn lójú àṣàbí mo tún ti gbórin àdídùn yọ. Ọmọ afẹ́nápa àṣàbí ọ̀kín àbíòye ọmọ òkè Ìbàdàn. Ọmọ afẹ́nápa nìbàdàn.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Mo tún ti gbèsè mi dé.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Odù orin àgbọ̀ fi kọ́gbọ́n o.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Orin àgbọ̀ tàkótó o.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Orin tó ní làákàyè.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Ẹ máa bá mi ká lọ.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Ọ̀jọ̀gbọ́n ẹ bá mi ká lọ.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Orin àgbọ̀ mú jójó.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Àṣà bí ọmọ bí òye.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Ọ̀jẹ̀rẹ̀ mi lẹ́kún o.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Àlàkẹ́ ọmọ alálẹ̀ odò.
Ọmọ afẹ́nápa nìbàdàn o.
Alára ṣe tiẹ̀ ó jọjú o.
Pèrègèdè là ó yẹ.
Ṣe tiẹ̀ ó yẹ pèrègèdè.
Pèrègèdè là ó yẹ.
Ọ̀rọ̀gún ilé láṣẹ tiẹ̀ ayé ń fẹ́ wọn.
Pèrègèdè là ó yẹ.
O ọmọ afẹ́nàpá.
Pèrègèdè là ó yẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
Orí dà wá sí.
Ìlú tí mo wà yìí kẹ́ máa rí tówó ṣe.
Ibi orí dà wá sí.
Ìlú tí mo wà yìí kẹ́ máa rí tàjẹ́ ṣe.
Níbi orí dà wá sí.
Gbogbo ibi tí mo bá lọ kárí bá ti ṣe o.
Ibi orí dà wá sí.
Èrèkúndé o, àṣàbí onígbà sọ.
Ibi orí dà wá sí.
Tọmọdé tàgbà kí ẹ̀mí àríṣe.
Àṣẹ ibi orí dà wá sí.
Ayé tí mo wà yìí o kí n sórí rẹ̀.
Àṣẹ níbi orí dà wá sí.
Tọ́ba ti joyè kí ẹ̀mí àríṣe.
Àṣẹ níbi orí dà wá sí.
Tarúgbó tómi dán kí ẹ̀mí àríṣe.
Àmì níbi orí dà wá sí.
Gbogbo ọ̀dọ́ ìlú kẹ́yìn má ṣe yọ̀kú láyé o.
Níbi orí dà wá sí.
Tọ́ba ti joyè tí gbogbo wa ká mi àríṣe.
Níbi orí dà wá sí.
Oore yèyé àsùn ìyá mi o. Oore yèyé àsùn o. Oore yèyé àsùn o. Oore yèyé àsùn o. Omi làbùwẹ̀, omi làbùmú, a kì í bómi ṣọ̀tá o. Oore yèyé àsùn o. Yé àsùn ìyá mi o. Oore yèyé àsùn o. Oore yèyé àsùn o. Oore yèyé àsùn o. Omi làbùwẹ̀, omi làbùmú, a kì í bómi ṣọ̀tá o. Oore yèyé àsùn o. Alágbo lodò yèyé o, yèyé àsùn. Alágbo lodò yèyé o, yèyé àsùn. Ìyá mi tó níbú yèyé o, yèyé àsùn. Arúgbó odò gbogbo yìí là kí o. Yèyé o, yèyé àsùn. Ìyá mi yèyé Ìjẹ̀ṣà. Yèyé o, yèyé àsùn. Ọ̀wá yanrìn kó owó sí. Yèyé o, yèyé àsùn. Alágbo kórí ogbó. Yèyé o, yèyé àsùn. Alágbo kára ó lè. Yèyé o, yèyé àsùn. Ìyá mi alágbo ìwòsàn. Yèyé o, yèyé àsùn. Elékìtì kó olórí ìyá yìí ìyá mi. Yèyé Ẹ̀wùjí alágbó lọ́dọ̀ yé mi o. Ọ̀ṣun oníkì o. Àmàwo mọ́rọ̀ yé mi o. Ìyá mi tó torí ìlẹ̀kẹ̀ báwọn mọ́rùn gúngùn wá sílé ayé o. Ládé kojú torí idẹ ọba wọn ní ọwọ́ gbọgbọrọ. Ìyá mi alágbó kórí ògbó alágbó káró lè yèyé mi o. Ládé kojú o. Ẹ̀wùjí alágbó lódò yé mi o. Obìnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ yé mi o. Ládé kojú ẹ̀wùjí dákun mọ́ bàǹjà ní tèmi ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Ìyá mi ò adégbòdewé. Yèyé wa lódò. Alágbo ìwòsàn. Yèyé wa lódò. Òrè yèyé o bá mi ṣe tèmi. Ládé kojú o bá mi ṣe tèmi o. Ẹnu pọ̀ lára mi yèyé wá bá mi ṣe. Òrè yèyé o bá mi ṣe tèmi. Ládé kojú o bá mi ṣe tèmi o. Ẹnu pọ̀ lára mi yèyé wá bá mi ṣe. Yóò bá ọ ṣe o, yóò bá mi ṣe. Òrè yèyé iye wá bá wa ṣe. Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Òrè yèyé iye wa yóò bá wa ṣe. Yóò bá ọ ṣe o, yóò bá mi ṣe. Ládé kojú iye mi yóò bá mi ṣe. Yóò bá mi ṣe o, yóò bá wa ṣe. Òrè yèyé iye wa yóò bá wa ṣe. Ìyá mi ẹ̀wù jí o. Òòṣà tí gbórí ilẹ̀ tọmọtọmọ aráyé ń ṣe. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ o. Obìnrin gbàdàmú gbàdàmú o. Ìyá mi ẹ̀wù jí alágbó olódò òye tèmi ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Yèyé Ìjẹ̀ṣà o. Yèyé Ìrèfín o. Abiyamọ lọ́jọ́ gbogbo, abiyamọ tí gbọmọ tiẹ̀ lọ́jọ́ ọjà. Awẹ́dẹ kí o tó wẹ̀ mọ́. Yèyé tó gòkè bí olóńgì ní o, ọ̀tọ̀kùnrin bí ọmọ inú o. A kì í fọ̀sùn sọ̀gùn ládé kojú ẹ̀bọ̀rà nú omi. Elékìtì kó olóró rí yáyùn. Ládé kojú òrè yèyé Ọ̀ṣun lábẹ́ kojú ẹ̀bọ̀rà.